Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí Jésè bí òun náà fi ráre fún yìí, àwọn tí ò ń jalè, ṣé yẹn ò wá yẹ kó jẹ́ kí Bukky Jesse, Bukky gogogogo kó rò pé there is something behind this ikú ọmọ Mohbad yìí? Ẹ̀yin èèyàn, ẹ get ẹ̀, ìkọ́kọ́ wà ní ikú ọmọ Mohbad yìí sẹ̀. Ah, mo tẹnumọ́ fún àwọn èèyàn, ẹ wo Jókòó Tádé Sabaini King tó dá sí òun àti kíní kí ló ti porúkọ ẹ̀, woman yẹn, ọ sọ nǹkan tí woman yẹn náà, nǹkan tó ṣẹlẹ̀ sí obìnrin yẹn ní 2 3 weeks ago lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, ọ̀ṣọ́ ọmọ ẹ̀. Èèyàn kan sọ̀rọ̀ yẹn báyìí, tẹ́ni yẹn sọ fún mi ní ẹ̀hẹ́n. Ṣó ní gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ọ̀rọ̀ ẹ̀ Alọ́ba àbí kí lorúkọ ẹ̀, ẹ fi family wọn lẹ̀. Eégún ti wà nù ìdílé wọn. Ẹ jẹ́ kí ẹ sọ pé ẹ wo Tọ́lání, wọ́n ròyìn boyfriend Tọ́lání fẹ́ tí wọ́n ti fẹ́ ṣe gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, lẹ́ni yẹn fi Fọlá nílẹ̀. Ẹni yẹn ṣe bó sọ̀rọ̀ lórí kíní Esabod lọ́sọ̀ yìí pé torí ọ̀rọ̀ Mohbad lòun ṣe fi sílẹ̀. Kí lorúkọ man tó ṣe tó ń sọ̀rọ̀ lórí Esabod lọ́sọ̀ yìí? Ẹni yẹn náà sọ bẹ́ẹ̀ ipe torí ọ̀rọ̀ Mohbad lòun ṣe fi girlfriend òun lẹ̀. Ṣé tí gbogbo yín di pé ọmọ yìí sọ kó tó kú pé when I'm not around, tí mo bá ti kú, tó bá ti sin òun, òun fẹ́ jà? Gbogbo ẹ̀yin blogger tẹ́ fẹ́ dá sí, ṣé tí yín di ni? Ṣé dandan ni kẹ́ ẹ dá sọ̀rọ̀ Mohbad ni? Mohbad ń ṣòro bí agbọ́n, ó ń ṣòro bí agbọ́n ni. Tó bá jẹ́ pé lóòótọ́ lọmọ Musa Bukky Jesse náà mú láàrin March, ìjọ ló bẹ̀rẹ̀ sí í ṣe case. Ẹ wo àgbákò tọmọ ọmọ yẹn kó sí ẹ. Ìgbà tí mo ti rí bọ́rọ̀ yẹn ṣe ń lọ, mo sún sẹ́yìn díẹ̀ pé ah, ọ̀rọ̀ eléyìí ń sọ̀rọ̀ táwọn yìí lè dá sí. Spiritual ni. Ẹ fi Alọ́ba lẹ̀, ẹ fi Joseph Alọ́ba lẹ̀. Òun ló mọ nǹkan tó ṣe sí ọmọ ẹ̀. Wùnmí ló mọ nǹkan tó ṣe sí ọkọ ẹ̀. Àwọn méjèèjì lọ́jọ́ ọmọ nǹkan tọ́jọ́ ṣe. Ẹ̀yin bloggers, ṣé tí yín di ni? Àní mo máa sọ fún yín pé mo ní ẹ má dá sí i, ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá dá sí, tẹ́ ẹ̀ lọ wájọ́ sísì, gbogbo ilẹ̀ máa kàgbákò, gbogbo yín ni ẹ máa kàgbákò. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, ẹ má wá justice. Ẹ gbọ́rọ̀ àmọ̀rí. Ẹlẹ́ẹ̀kejì tí mo wá tún jáde wá sọ fún ẹ, gbọ́rọ̀ àmọ̀rí. Ẹ̀yin yẹn bá mi ṣí ẹ̀ ṣòye, jẹ́ kó dọ́dọ̀ wọn. Alákọ̀ọ́kọ́, mo sọ lọ́jọ́ yẹn ní 4 months ago kí tó ní pé mi ò sọ̀rọ̀ Mohbad mọ́. Mo ní this will be the last time mo máa sọ̀rọ̀ yẹn. Mo ní gbogbo ẹ̀yin bloggers, ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Wọ́n people yìí mọ̀ nǹkan tó ń ṣe. Bàbá Mohbad àti Wùnmí mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Àkóbádà bá ẹjọ́ ọlọ́jọ́ ọ̀rọ̀ lọ́lọ́mọ àyẹ̀kẹ́ ẹ̀rí. Ẹ fọwọ́ people yìí sílẹ̀. Ègún tí wà lórí wọn. Sister Bukky Jesse tó ti ń tọ́ ọmọ ẹ̀ gbé mi lékè látọdún yẹn, wo nǹkan tó wá ṣe. Wọ́n ló lọ jalè nínú supermarket. Ojú odidi full ló tiẹ̀ jí, kò di half. Ṣé kò yẹ kó kọ́ Bukky Jesse lọ́gbọ́n pé ah, ẹjọ́ yìí ti kọjá bẹ́ẹ̀? Wọ́n gbé ọ̀rọ̀ dọ́dọ̀ Oríyọmí, Oríyọmí yẹrí. Wọ́n gbé ọ̀rọ̀ dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹrí. Africa TV yẹrí. Most àwọn èèyàn yẹrí. Wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ fi bọ̀bọ́ yìí sílẹ̀. Bọ̀bọ́ yìí, wọn ò tí ì sí sórí, wọn ò tí ì sí wọlé. Ó ń ṣòro bí agbọ́n. Bukky Jesse, má lọ gbẹ́rù ẹlẹ́rù. Fi bọ̀bọ́ yìí sílẹ̀. Ẹ ọmọ yẹn kan tó bí yìí náà, fi bọ̀bọ́ yìí sílẹ̀. Jẹ́ kí bọ̀bọ́ yìí, jẹ́ kó òun family wọn, jẹ́ kí wọ́n ṣe nǹkan tó ń ṣe. Fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀. Àwọn náà mọ̀bí tó torí sínú, mọ̀bí tó torí bọ̀. Ní history of Nigeria, ìjọ tí ilé ayé, gbogbo ayé ti dáyé, tí àwọn ìyá tó bí ya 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 mi, kò síbi tí mo ti gbọ́ pé wọ́n sí èèyàn, wọ́n wu ẹni yẹn.
Ẹni yẹn ṣẹ̀ wà lórí àlàyé. Ẹ gbé, ẹ lọ gbé ibi tí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ti jáde wá, pé wọ́n sin ẹni yẹn, wọ́n ti sin tán, wọ́n wá wu, ó dẹ̀ sì wà lórí àlàyé láti bí oṣù 6. Ìwọ tó ń dá sí case, ẹ ní spiritual eyes ni? Ṣé ẹ ní spiritual eyes ni? Ẹ fi bọ̀bọ́ yìí sílẹ̀, ó ń ṣòro bí agbọ́n. Mohbad ń ṣòro bí agbọ́n, ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo èyí tẹ́ ń jà fún Mohbad, tẹ́ ẹ bá ṣọ́ra, wọ́n ń wí ọ̀dọ́ ọ̀nà gbé máa kàgbákò. Ìwọ tó ń jà fún Wùmí, wọ́n ń rí ọ̀dọ́ máa kàgbákò. Ìwọ tó jà fún ìyá Wùmí, tó jà fún gbogbo family wọn ní ìyá àmúgbọ́ ẹ máa kàgbákò. Ṣẹlẹ̀ ní gbọ́ràn ni. If I will say something, I will tell all the bloggers to back off. Ọlọ́run, and for let the law take. Olórí burúkú wọn ní back off torí olórí burúkú owó tó ń gbà, ìkọsí owó tó ń gbà wọn ní back up. Gbogbo wọn tó bá lè back up náà máa ṣàgbákò. Èèyàn tó jẹ́ pé ó kọrin, ó ní when I no know, ó ní tóun ò bá sí mọ́, ó ní people talk about it. Ẹrù pọ́ ọmọ yìí ò mọ nǹkan tó ṣe ni. Ó ní tó bá ti sin òun sórí inú ilẹ̀ ńlẹ̀, ó ní tóun ò lè gbà ká tóun ò lè gbà. Tó people talk about it, bad or good. Ṣé orí yìí burú ni ẹ̀yin bloggers olórí burúkú yìí? Ẹ ẹ̀dẹ̀ gbogbo yín dẹ̀ ń ká àgbákò lórí ẹ̀. Ẹ èyí kú ní mo mọ̀ kóun náà ti máa lọ fi spiritual, wọ́n ti máa ní back up. Ẹni pé ìyẹn náà ti back up díẹ̀. Bukky Jesse rò pé bóyá ẹnu náà ó rò pé bíi ti Genesis ni. Ah ah ah, Jesse, back up o, back up o, mo nífẹ̀ẹ́ o, back up o, back up o. Thank you jàre, ìyá ìkẹsẹ̀sì ẹ̀ka lẹ́mà. Back up o, Jesse, back up o, back up o, back up o. Wo ẹ bá wo Gbémilékè ọmọ ọlọ́mọ. Ah, Bukky Jesse ò dẹ̀ yẹ kí ọmọ yìí kó àgbà kó báyìí pé lóòótọ́ ni o. Ó jẹ́ kí Gbémilékè, ó jẹ́ kó gbọ̀ pákó kiri wọn tí ò ikọ́ tọmọ yìí ò mọ́ wọn tí ò mẹsẹ̀, ọmọ tí ò jalè láti kékeré ẹ lórí ẹjọ́ ẹlẹ́jọ́, gbogbo èpè táyé iṣẹ́ fún yín gbogbo. Mohbad òsùn náà, ọmọ tó ṣì wà lórí ilẹ̀, ó ṣì wà lórí ilẹ̀ alàyè náà. Ó máa kó sínú yín ṣiṣẹ́ burúkú ni. Ọmọ yìí ṣì wà lórí ilẹ̀ alàyè. Ah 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 ah. Àwọn èèyàn olórí burúkú, àwọn èèyàn kan wá sọ pé Bukky nurse kìíní kan no surrender. Ah ah ah, àmọ̀rí ló ń bẹ̀ sọ̀rọ̀ o, back off díẹ̀ o. Tó bá yẹ pé àfi tó bá yẹ pé irọ́ nìkan tó pa, tó bá yẹ pé irọ́ nìkan yẹn, but ó wà lórí Google, kò ṣe rọ̀nà wọ́n á pé kò ṣe rọ ọ̀fọ́ọ̀jì, ó wà lórí Google báyìí. Tẹ́ bá type ọmọ Gbémilékè Ọláyẹmí, orúkọ bàbá ẹ̀ síbẹ̀, ó gbé jáde lóòótọ́, kò ń ṣe fake. Ẹ́ ẹ́ let her not back out, back off. Okay, ah ah, Kama is sweet. Oh, lovely Jubilee, jẹ́ kó back out too. What she did to Genesis is true. Oh, hey, ẹ jẹ́ ajẹ́ kó back out too. Ah ah, ọmọ kan ṣogun náà kan, ogun náà kan náà wá sọ sẹ́wọ̀n. Ó sì ẹ̀rọ tọmọ tó wà ní ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ bàbá Mohbad tó jẹ́ pé bàbá ń fi cruise ní Mohbad ná bàbá nígbàṣọ wọn, ó nà òun mi ní pàṣán. Àwọn méjèèjì yẹn, wọ́n mọ nǹkan tó pa wọ́n mọ nǹkan tó pa Mohbad. Bóyá ọ̀nà sílẹ̀ bàbá àwọn méjèèjì yẹn nìkan àti step mother, wọ́n mọ nǹkan tó pa Mohbad. Bukky bá gbẹ̀rẹ̀ lọ́rùn kò dẹ́wọ́, ó kọ̀ dá sínú case yín ni. Olóòótọ́ dẹ̀ ní òní kú sípò kà. Jésè jẹ́ ẹ bá mi kọ́ ti pípa ìlọ fún Jésè. Olóòótọ́ ni ẹ, má kú sípò kà, má kú sípò kà, má rìn lẹ́nu kò tó afẹ́lòmíì dání. Back off lórí ọ̀rọ̀ burúkú wo tó ń ṣe yìí. Mohbad wà lórí ilé alàyè. Ìjọ tó ti dáyé, táláyé ti dáyé, àtọ bàbá bàbá bàbá, kò sẹ́ni tó sin tó wu tó wà lórí àlàyé fóṣù 6. Mohbad ń ṣe oró bí agbọ́n, kódà kójó lóore ní ẹ ó máa sọ ẹ́ di wò ó.
Tí wọ́n gùn bá lọ ẹlú ẹ̀wọ̀n kékeré ni, àbí tí ọ̀tẹ́ ẹ tí ò bá ní gbérí mọ́, back off kónú family wọn, fi wọ́n lè jẹ́ kán lọ jàjà wọn. Ṣé Jésè ò ní ìyá, kò ní bàbá ni, kò lẹ́bí, kò ní family ni? Back off. Wùmí tó dá sí lásán, tó jẹ́ bí ẹbí Wùmí, Kàrímọ́ tó jẹ́ bí Wùmí, wọ́n ti sọ di speaker lórí social media. Ẹ́ ah, eh. Genesis is also someone's son and not just a baby, but not ọ̀tọ̀ àtọ̀. Irọ́ pọ̀ jù fún Ọlọ́run. Ẹ̀já máa ní kó back off kó ń bẹ́ẹ̀. Ẹni kíkà ní kí Jésè back off, Bukky back off, back off. Kí ló kún ẹ pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ẹjẹ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Èpè tó ń ṣẹ́ ti pọ̀ jù lọ́jọ́ ọdún tí gbogbo èèyàn ṣọdún. Èpè ní ọjọ́ New Year, Christmas. Kí ló dé? Kí ló dé? Bukky, back off, back off. Gbogbo èèyàn ti kọ̀yìn sí ẹ̀tọ́ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Eléyìí ń ṣe fracas, ọ̀rọ̀ ogun ìdílé leléyìí. Ẹ̀yin èèyàn ẹ̀dẹ̀jọ́, ẹ bá mi sọ fún Bukky pé ọ̀tọ̀ lógun ìdílé, ọ̀tọ̀ ní fracas. Eléyìí ń ṣe fracas o. Babaláwo ló wà lẹ́yìn ẹ̀? Pásítọ̀ wo? Wòlíì wo? Ìmáàmù wo? Eléyìí ọmọ Mohbad kò tí kú, ẹ sọ di òkú ayé, òkú ọ̀run ni. Òun ló ń ṣòro fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ọ̀rọ̀, tẹ́ ẹ̀ níyàwó ẹ̀ lára, tẹ́ ẹ̀ ní òun tẹ́ ẹ̀ níyà àjàbẹ́ lára, gbogbo yín lẹ máa rí kú e, lẹ máa rẹ́wọ̀n e. Ah ah ah, ọ̀rẹ́ mi Táíwò, go and find out about Bukky history. Èmi máa ní find out kẹ́, kí ló kàn mí? Ṣe ṣe extremely wicked àṣe. Èmi máa ní find out kẹ́, báwọn kó báwọn kó. Ìyá mi, ẹ má wà jẹ́ find out o. Ìyá mi, ẹ má jẹ́ find out o. Owó tí mo ní mo yá yìí, ẹ má jẹ́ find out o. Ìyá mi, ẹ má tẹ̀ jẹ́ find out, find out orí burúkú o. Ṣòbó lólò. Ìyá mi, ẹ má jẹ́ find out o. Ẹ má jẹ́ find out. Ah, ẹ má jẹ́, ẹ tẹ̀ má jẹ́ find out rárá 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 rárá. Ah, Bukky Jesse, àánú mi ṣe ẹ́. Ah, ẹ̀yin èèyàn, ẹ comment. Ṣé kinní yẹn lóòótọ́? Ṣé Gbémilékè ọmọ Bukky Jesse, ṣé ó wà ní ẹ̀wọ̀n lóòótọ́ ni? Ẹ máa type, ẹ̀yin Amẹ́ríkà, ẹ̀yin UK, ṣé mo kí France làwa wà? Èmi lè má understand díẹ̀. Ṣé kò ṣàràbù ni ṣá? Ṣé kò ṣe ẹ́? Ah ah, iná tó ń jó, tó bá yẹ pé lóòótọ́ ni o, á jẹ́ pé iná tó ń jó Bukky Jesse kò rán ìkanra yẹn. Èmi náà wò náà, ẹ̀yin ò lè má ṣorí burúkú bó ti sàtìsà ẹ̀ ṣe ń ṣe yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú. Ẹ̀yin ọ̀rọ̀ tí mo lò yẹ. Ah, Sister Bukky ṣorí burúkú láàrin kan bẹ́ẹ̀. Ah, kí ló dé? Èpè yẹn pọ̀ jù. Ah, má bínú o, ìyá mi, àǹtí mi ní ẹ ò bọ̀. Ah, àgbákò èèyàn ní ẹ, Bukky. Sórí àwọn èèyàn ní sọ fún ẹ. I don't care, maybe you want to come for me or not. Let not jump into conclusion. Mi tí jump náà, mi tí jump, mi tí jump. Ah ah, àgbákò èèyàn ní Bukky Jesse, wàláì. Ah, Bukky Jesse, èpè tó tẹ̀ máa kọ́kọ́ ṣe fún Liam Wùnmí yẹn, yẹ èpè yẹn ló máa ń bí mi ní pé kí ló dé, ẹjẹ́ ẹlẹ́jọ́ ẹ̀rọ lọ́rọ̀ ṣe wá jẹ́ tiẹ̀ báyìí. Sórí torí pé mo like ẹ. I'm not in any team. You can watch my show. I am not in any team. I am Jesu comedian. Àmọ̀rí comedy ni mo ṣe, but I can tell you now that ẹ ti go síwájú ju sister mi. Wàláì, èèyàn go síwájú bẹ́ẹ̀ yẹn. There is a one show you are watching about your show. I'm just like, kí ló dé? Èpè yìí pọ̀ jù. Tẹ́ bá ti ṣépè, mo máa ń cut kó mẹ́, máa tún padà wá.
Èpè yẹn ti pọ̀jù lórí ọ̀rọ̀ ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀, Sister Bukky Jesse, ọ̀rọ̀ family oní family. Mo understand àwọn olórí burúkú tó ń advice yín ò ní sọ fún yín. Sister mi, mo understand fẹ́ pẹ́ justice fún Mohbad ni, but you are going too far. Ah, sister, ẹ ti lọ far. Sister mi ni o, but ẹ ti lọ far. Ah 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 ah. I'm not assuming wà lórí mi, àmì assume